A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Sẹ́nẹ́tọ̀ àná Dino Melaye ti fèsì lórí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí AGF àti mínísítà ẹ̀ka ìdájọ́ àná Abubakar Malami, bí ó ti ní ìṣẹ̀lẹ̀ yìí rán an létí ìrírí rẹ̀ nígbà ìṣèjọba Malami. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Melaye kọ sí lónìí wípé òun rántí bí wọ́n ṣe ń fi gbogbo ìgbà gbé e re ilé-ẹjọ́ lákòókò ìṣèjọba Malami gẹ́gẹ́ bí Attorney General, bí ó ti ṣe àpèjúwe ẹ̀sùn tí wọ́n pè takò ó ní ohun tí kò nídìí. Melaye ní Malami sọ òun di ẹní pààrà ilé-ẹjọ́ nígbà ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí AGF lórí ohun tí kò nídìí, títí kan ẹ̀sùn ọlọ́pàá kan tí ó fi kàn án. Èsì Melaye yìí ń wáyé ní ọjọ́ kan náà tí ilé-ẹjọ́ gíga pàṣẹ kí wọ́n fi Malami sí ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìnákúnàá owó. Ilé-ẹjọ́ ní kí wọ́n fi Malami sí ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ pẹ̀lú ọmọ rẹ̀ Abdulazeez àti ẹni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, Hajiya Bashir Asabe, títí wọ́n á fi gbọ́ ẹjọ́ lórí ìyọ̀ǹda wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi ti ṣàlàyé wípé iná ni ó fa ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù tí ó wáyé lónìí ní ilé-ìwòsàn ìjọba Bagudo, kì í ṣe àdó olóró tàbí ohun mìíràn. Ìṣẹ̀lẹ̀ tí ó wáyé láfẹ̀mọ́júmọ́ òní ti dá ìfòyà sílẹ̀ láàárín àwọn olùgbé, ṣùgbọ́n ẹ̀mí kankan ò ṣòfò gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe sọ. Alūkkóró ọlọ́pàá SP Bashir Usman sọ nínú àtẹ̀jáde òní wípé iná tí ó mú gáàsì ẹ̀rọ amúlétutù àti sìlíńdà gáàsì gbóná jù ló fa ìdúgbàmù. Àbájáde ìwádìí àwọn ọ̀jọ̀gbọ́n náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjàm̀bá yìí wáyé látàrí iná tí ó ṣẹ́ yọ, kò sí àdó olóró kankan níbẹ̀. SP Usman fi kún un wípé àyẹ̀wò àwọn ọ̀jọ̀gbọ́n EOD CBRN pẹ̀lú Kọmíṣánná Ọlọ́pàá Tactical Team náà fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ohun tí ó jọ àdó olóró. Bí ọlọ́pàá ṣe rọ ará ìlú àti iléeṣẹ́ ìròyìn kí wọ́n má fi ọkàn sí ìròyìn tí wọn kò fìdí rẹ̀ múlẹ̀, kí wọ́n máa tẹ́tí sí ìròyìn láti ọ̀dọ̀ ọlọ́pàá nìkan. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé ìdúgbàmù kan wáyé tí ó dá rògbòdìyàn sílẹ̀ kí iléeṣẹ́ ọlọ́pàá tó wá fèsì lórí ohun tí ó ṣe okùnfà ìdúgbàmù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ti fi ọwọ́ ṣìnkún òfin mú àfúrásì adàlúrú 39, 39, tí wọ́n sá kúrò ní ìpínlẹ̀ Sokoto lẹ́yìn ìkọlù alágbára ojú òfurufú ilẹ̀ US tí ó wáyé ní ọjọ́ Kérésì ní ẹkùn àríwá ìwọ̀-oòrùn Nàìjíríà, níbi wọ́n ti pàtètè 100 afurasí ọ̀daràn tí wọ́n rí sá káàkiri ìpínlẹ̀ ní adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀, Olóyè Adétúnjì Adeleye, ti ní àfúrásì báńdíìtì 39 nínú wọn ní ìpínlẹ̀ Sokoto ni àwọn tí ń sá bọ̀. Adeleye ní lẹ́yìn tí wọ́n mórí bọ́ kúrò ní ẹkùn àríwá ni wọ́n fi ara ṣoko sínú igbó. Ó ní àwọn ṣì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lọ́wọ́, lẹ́yìn èyí ó ṣeé ṣe kí àwọn dá wọn padà, ṣùgbọ́n èyí tí wọ́n bá ká ohun ìjà olóró mọ́ lọ́wọ́ yóò fi ojú winá òfin. Ó ní ìjọba ti jẹ́ kí ó yé olúkálùkù wọn wípé ẹní bá fẹ́ẹ́ dúró nínú igbó gbọ́dọ̀ gba ìwé àṣẹ. Fún ìdí èyí, gbogbo àwọn tí wọ́n ń rọ́ gìrì wá inú igbó yìí mú ìfura dání. Adeleye fi kún un wípé iṣẹ́ àjùmọ̀ṣe ìpàráàrò ẹnubodè Èkìtì sí Ondo, Ọ̀ṣun sí Ondo àti Ògùn sí Ondo ti ń so èso rere tí wọ́n fi rí àwọn afurasí wọ̀nyí mú. Adeleye wàá mọ rírì Gómìnà Lucky Aiyedatiwa tí ó fún wọn láǹfààní àti lè ṣe àṣeyọrí. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ bíi ọlọ́pàá, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, fìjìláńtẹ́ àti gbogbo ará ìlú fún àtìlẹ́yìn wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà.
Rotimi Salami ti padà sọ̀rọ̀ lẹ́yìn ikú alábàáṣiṣẹ́pọ̀ tímọ́tímọ́ rẹ̀ òṣèrébìnrin Allwell Adémọ́lá. Ìròyìn jábọ̀ wípé Allwell di olóògbé látàrí àìsàn ọkàn tí ó dé bá a ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2025. Níbi wọ́n ti ń fèsì sí ikú òjijì yìí ní ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè ti ya wọ comment section Salami láti béèrè bí ara rẹ̀ ṣe rí, well-being. Nígbà tí ó máa fèsì lórí Instagram ní Rotimi ṣàlàyé wípé gbogbo nǹkan ò dára, all is not well. Ó wáá rọ aráàlú kí wọ́n máa pàrọwà fún un bí wọ́n bá rí i. Salami kọ ọ́ wípé, "Ẹ dákun, ẹ má pàrọwà fún mi bí ẹ bá rí mi nítorí èyí lè mú òun bú sẹ́kún." Ó ní òun kò tí ì lè dágbére fún Sugar Boo, all is not well at the moment. Ó ní wákàtí 72, 72 hours tóun ti ń sunkún kò tí ì dá Sugar Boo òun padà, ṣùgbọ́n nítorí mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti olólùfẹ́ tí wọ́n fi àdúrà ràn án lọ́wọ́ pẹ̀lú àtẹ̀jíṣẹ́ àti ní pàápàá jùlọ nítorí àwọn ọmọ rẹ̀ ni òun á fi ṣara gírí. Ó ní fún gbogbo àwọn tí wọ́n ti fi tọkàntọkàn kàn sí i pẹ̀lú ìfẹ́ nípasẹ̀ àtẹ̀jíṣẹ́ àti ìpè láti mọ bí ìlera rẹ̀ ṣe rí, gbogbo rẹ̀ lòún rí, ṣùgbọ́n ara rẹ̀ kò tí ì le láti fèsì. Èyí ń wáyé bí mọ̀lẹ́bí olóògbé Allwell Adémọlá lọ́kùnrin kan ṣe ké sí Ìyábọ̀ Òjó, Lateef Adédìméjì àti ọ̀pọ̀ àwọn òṣèré Nàìjíríà wípé wọn kò ṣe àtìlẹ́yìn fún olóògbé mọ̀lẹ́bí rẹ̀. Ó ké sí àwọn wọ̀nyí lẹ́yìn tí ó ṣe àfihàn àwòrán olóògbé lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wọn. Ìròyìn jábọ̀ wípé ìlúmọ̀ọ́ká òṣèré àti olùpèsè sinimá Allwell Adémọ́lá di olóògbé ní ọjọ́ Àbámẹ́ta láì tíì pé wákàtí 24 tí ó kọrin "Ọdún yìí kò ní rí òpin mi, èmi ni màá rí òpin ọdún yìí" nínú póòstì tí ó ṣe kẹ́yìn. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Ìyábọ̀ Òjó, Lateef Adédìméjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ láti fi ìyàlẹ́nu wọn hàn kí wọ́n sì ṣe àfihàn ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọn. Nígbà tí ó ń fèsì ní mọ̀lẹ́bí olóògbé lọ́kùnrin yìí ké sí gbogbo wọn wípé wọn kò ṣe àtìlẹ́yìn fún un nígbà tí ó wà láyé, ṣùgbọ́n ó yá wọn lára àti ṣe ìkéde ikú rẹ̀. Nínú fọ́nrán kan tí ó gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní ọ̀gbẹ́ni yìí ti ní kí wọ́n dẹ́kun àti máa póòstì olóògbé nítorí wọn kò mọ iye ọjọ́ orí rẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni ọdún 43, 43 tí wọ́n ń fọn rere, kí wọ́n dẹ́kun àti máa pín ikú rẹ̀ kiri nítorí wọn kò bu iyì fún un nígbà tí ó wà láyé. Ó ní pẹ̀lú gbogbo bí mọ̀lẹ́bí òun ṣe kó wọn mọ́ra nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ iṣẹ́ eré tí wọ́n wá ilé wọn wá ya sinimá, nígbà tí ó yá kò sẹ́ni ń lò ó sínú sinimá mọ́, ó wáá kú tán, ẹ wá ń fọn rere ikú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.